Kùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ̀gbọ́n, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tí yín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú hùn tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Kùtùkù pọ́n kùtùkù pọ́n pọ́nrẹ́gbọ́n, kùtùkù pọ́n kùtùkù pọ́n pọ́nrẹ́gbọ́n. Kò ní já ṣe mọ́ olòtítọ́ ọdún èyí, kò ní já ṣe mọ́ olódodo ọdún iléyá o, kò ní já ṣe mọ́. Ẹ̀yin ará ilé, ẹ bá wa kọrin. A fi èyí kí wa káàbọ̀ pé a kú ọdún, a kú ìyèdún. Lágbára Ọlọ́run, ọdún iléyá tẹ eléyìí tá à ń ṣe lọ́dún yìí, lágbára Ọlọ́run, kò ní jẹ́ àṣemọ́. Àṣọdúnmọ́dún ńlá wo àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù ńlá wo àṣoṣùmọ́ṣù. Bá a bá ṣèyí tán, àtúnṣe míì sí láṣẹ Èdùà. A fi àkókò yìí a fi ń jẹ́ kí ó yé wa pé ìròyìn ojú tó náà ni ó ti joyè atúlùgbòkun agbọ̀nà kankan sórí ẹ̀rọ agbágbé ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ láì já wa nítàn mọ́ kátàrí kókó sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ròyìn lóní sàn-án. Kókó àkọ́kọ́ tí mo fi ṣíde la bá pàdé nínú ìwé ìròyìn The Punch, tíbi tí ó ti sọ wípé Tinubu ń gbé ìgbésẹ̀ akin ní gbogbo ọ̀nà láti rí i pé àtúntò bá orílẹ̀-èdè Nàìjíríà ní o. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ló fi ń dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú bẹ́ẹ̀. Eré gbogbo ó di dún ìwé ìròyìn The Punch. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch náà ni, níbi tí ó ti kà tó ń sọ pé gbogbo ọ̀nà la máa fi dóòlà ẹ̀yin màjèṣín, ẹ̀yin ọmọ kéékèèké tí ẹ̀ ń ṣòwò nàbì ní ìpínlẹ̀ Anambra o. A máa mójútó yín, a máa gbà yín kalẹ̀. Alábòjútó kan ló sọ eléyìí. Ta ni alábòjútó ọ̀hún? Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Ẹ̀ gbádùn ẹ̀ dáadáa nínú ìwé ìròyìn The Punch. Àkòrí kan náà rèé tó ń sọ pé ẹ gbà wá o, èèpà, ogun ti wọ̀lú, àwọn amúgbó ń ṣe ni wọ́n ń pọ̀ sí ní ìpínlẹ̀ Abia o. Àjọ máa gbé pẹ́rẹ́ kíka náà ni. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Guardian. Àwọn olóṣèlú yìí, ẹ má ẹ fọkàn balẹ̀, ẹ gbádùn ẹ̀ dáadáa fún tòní. Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn The Punch náà ni tó ti sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má ṣe gbógun ti ìjọba o. Gbogbo àwọn tí wọ́n wà nínú ètò ìṣèjọba, ohun tí wọ́n nílò ní kẹ́ ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o, tó fi mú àwọn baládé, àwọn olóyè, àwọn èèyàn kànrìnkànrìn. Lèmọ́mù àgbà kan ló sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch. Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn The Punch náà ni mo ṣì wà, tó sọ pé ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ bá àwọn èèyàn mẹ́ta o níbi wọ́n ṣe pa ológun ojú omi kan. Oró ńlá lẹ dá, oró ńlá lẹ dá ní ìròyìn yẹn ló ń pariwo, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ ti bà wọ́n. Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn Business Day, níbi tí a ti kà níbẹ̀ tó ń sọ pé ìdí rèé tí ìjọba àti àwọn ẹ̀ka aládàáni tí wọ́n gbọ́dọ̀ pawọ́pọ̀ láti dókòwò lórí iṣẹ́ àgbẹ̀. Eléyìí ni yóò fún àwọn ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà láǹfààní láti rí iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbọ́dọ̀ ṣe o. Àwọn olóṣèlú yìí, ẹ gbọ́ dáadáa bí àsìkò bá tó. Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn The Sun, níbi tí a ti kà á tó sọ pé ẹgbẹ́ òṣèlú APC àti ìjọba àpapọ̀, ẹ dẹ́kun láti máa ṣòfin ní èyí tí yóò máa fara ní àwọn aráàlú. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ lọ pàwàdà, ẹ ronú pìwàdà, ẹ sùn káàkà kẹ́ ronú o. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch, nínú ìwé ìròyìn The Sun, ẹnu mi àgò. Bákan náà, àkòrí kan náà rèé léyìí tí wọ́n máa fi káàdì kókó nílẹ̀ kó tó di pé a máa lọ sí inú kùnkùndùn ìròyìn lórí Sàn-án tó jẹ́ ìròyìn ìbánikẹ́dùn, ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ wípé kò mú ẹ̀mí lọ. Mo kí ẹ, okú àtẹ̀mọ́ra o, Joe Ajaero, fún ilé rẹ tó jóná. Shehu Sani ló sọ léyìí. Gbogbo alamọ Joe Ajaero tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC nílẹ̀ Nàìjíríà. Ilé Joe Ajaero ó jóná o, ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ̀mí ò bá lọ. Ìwé ìròyìn The Herald ló sì taari ìròyìn yẹn sóde. Ká lọ sí ẹ̀ka àpolówó ọjà wa, ká lọ kó nọ́mọ ohun tí à ń tà. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa ní ìkànnì Facebook wa, YouTube, Instagram, TikTok, Twitter, gbogbo àwọn ìkànnì káàkiri ni a ti fi kalẹ̀ sí. Ẹ má gbàgbé bí a ṣe máa ń sọ fún yín, ẹ má joyè adánìkanjọpọ́n. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀, ẹ máa bá wa pín kó délé kó dé oko, láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáńlá ayé. Ẹ má sì gbàgbé pé ká ẹ gbé ọjà yín wá ká bá yín polówó ẹ̀. Ẹ tà báyìí ní tà kọ́ ọmọ ẹranko kó tó tà. Akẹ́yìndé rèé tó ju gbogbo wọn lọ. Ìkànnì Ìyámọ̀yé TV rédíò ó kilẹ̀ falafala. Ọlọ́wọ́ bọ́tìnì sómi sókè díẹ̀ nìkan.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ gbàgbà mu ló ń kọjá lọ sí House of Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́yìn àròjúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge ló ń kọjá lọ sí House
Thousands are Beverly in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of Self Travels and Tour.
Ẹ káàbọ̀ padà, ojú tó rèé ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. Ọládòkè Adéolú ńlórúkọ tèmi. Èmi lọ́mọ bagúnlóyè bí òyìnbó ogun lẹ́jọ́ àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóye àfijọ́ aláàfáà rèé tí fàwẹ̀kùn kírun. Èmi tí fi máa gbogbo Nàìjíríà ní fún ti ọdún iléyà tí a wà yìí. Kátàrí ìròyìn sóde lórí sàn-án. Àwọn tí wọ́n jẹ́ aṣáájú nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílẹ̀ Nàìjíríà, gbogbo wọn ni wọ́n ti kọrin kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn ìgbésẹ̀ akin tó ń gbé láti àkókò tí wọ́n ti búra fún gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ Nàìjíríà lójúnà láti ṣe àtúntò orílẹ̀-èdè Nàìjíríà fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé nínú ètò ìṣèjọba rẹ̀ pẹ̀lú àkọmọ̀nà rẹ̀ tó pè ní ìrètí ìsọdọ̀tun. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni wọ́n tún kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ fún ti ọdún iléyà léyìí tí ó jẹ́ àròkò fún ẹbọ rírú fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n tún rọ àwọn tí.
Tí wọ́n ní burújí lápò dáadáa pé kí wọ́n nawọ́ ìfẹ́ sí àwọn tí wọ́n jẹ́ kò là kò ṣàgbé o láàrin àwùjọ. Wọ́n ní eléyìí gangan ni Ọlọ́run ọba Allah ni ó ń fẹ́ ká máa ṣe ní gbogbo ìgbà, bó ṣe jẹ́ pé òun gangan ni Ọlọ́run ló jẹ́ lọ́lọ́run ló ní ìfẹ́ sí pé ká máa ranra wa lọ́wọ́ láàrin àwùjọ o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló pọ̀n de nínú àtẹ̀jáde láti ọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ náà nílẹ̀ Nàìjíríà, ìyẹn Felix Morka. Ó fọ̀rọ̀ náà léde nílùú Àbújá lánàá òde yìí. Síwájú sí i, ó rọ àwọn ọmọ Nàìjíríà láti fi ara wọn jìn gẹ́gẹ́ bí ológun tó ń wá ìlọsíwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nípa ṣíṣe báyìí, láìpẹ́ láìjìnà, gbogbo àwọn ohun rere tí à ń pòǹgbẹ fún nílẹ̀ Nàìjíríà ni yóò tó wa lọ́wọ́, kódà á tún tó wa lẹ́nu. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, a tún ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó níbi tí a ti rí ìròyìn eléyìí náà tí ó ti kà pé alábòjútó fún ohun tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin àti ìgbáyégbádùn láwùjọ ní ìpínlẹ̀ Anambra, ìyẹn Ifeanyi Obinabo, ó ti ṣèlérí o pé gbogbo ọ̀nà ni òun máa gbà, bó bá gba ríru ẹbọ akàṣà rúbọ, bó bá gba káṣí ṣètùtù akàṣà ṣètùtù lójúnà láti dóòlà àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ pínpínpín, àwọn ọmọ píníṣín píníṣín, ní pàtàkì àwọn tí wọ́n jẹ́ obìnrin o tí wọ́n ń mú láti máa ṣe òwò nàbì. Ó ní láìpẹ́ láìjìnà gbogbo nǹkan báwọn yìí ni yóò dé òpin láìpẹ́. Ó ní ó jẹ́ ohun tó tini lójú gbà láti máa rí àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ ń dàgbà tó jẹ́ pé iṣẹ́ nàbì ni wọ́n mú lókùnkúndùn láwọn ilé ìtura lágbègbè kan tí wọ́n ń pè ní agbègbè Ọba níjọba ìbílẹ̀ gúúsù Ìdẹ́mìlì ní ìpínlẹ̀ náà. Ó ní ó jẹ́ ohun tó rírí létí láti máa gbọ́ ò ní èyí tí kò sì bójúmu bó tilẹ̀ wò ó kéré mọ́. Ẹni tó ti jẹ́ ẹnìkan tó jẹ́ afiniṣe fàyàwọ́ òwò nàbì ní ilé ìtura tó wà ní Ọba léyìí tí àwọn èèyàn mọ̀ sí Madam Venza ló ti lọ farasinko síbìkan pẹ̀lú àwọn ọmọ kéékèèké wọ̀nyí lẹ́yìn tí iṣẹ́ láabi tó ti ṣe ti hàn dé nínú fọ́nrán bóhùnmáwòrán kan tí ó sì ń tàn káàkiri o. Nípa ṣíṣe bẹ́ẹ̀ ló ti wá wà lójúfò ní bó ṣe na pápá bora tó sì lọ farasinko síbìkan pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí. Ṣùgbọ́n ṣé lẹ́yìn òrẹ́yìn ọwọ́ bà á níbi tí ọwọ́ àṣà àwọn agbófinró tó ti tó ọmọ adìyẹ afiniṣòwò nàbí ni ọwọ́ tó lọ́jọ́ Ìṣẹ́gun lọ́jọ́ níbi àwọn àjọ náà tó rí sí ohun tó ní ṣe pẹ̀lú àwọn obìnrin pẹ̀lú àjọṣepọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà níbi wọ́n ti rọ́wọ́ tó oníṣẹ́ láabi yìí. Kódà ọwọ́ tó tòun ti ọkọ rẹ̀ ọ̀daràn mọ́ràn. Ó tún gbìyànjú láti fún alábòjútó náà ní owó rìbá ní ètí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 2 owó náírà lójúnà láti jẹ́ kí wọ́n má mú àti kí wọ́n sì fún láǹfààní láti máa bá iṣẹ́ láabi rẹ̀ lọ. Ṣùgbọ́n kò mọ̀ wípé ọwọ́ pálábá tòun ti ségi níbi ọwọ́ ṣe bá. Ó ní ọ̀daràn náà ó ti wà nínú àhámọ́ o, àti pé òun yóò rí i pé gbogbo ọ̀nà ni òun máa fi ṣàwárí gbogbo àwọn ọmọ kéékèèké tí ó ti fi sínú ìgbèkùn tó fi ń fi wọ́n ṣe òwò nàbì. Láti mọ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí, ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìkànnì Àlèyámóyè TV rédíò nílùú Abẹ́òkúta. Ṣé bàbá mu sìgá, ọmọ rẹ̀ ń fi pófì ẹni náà ránná? A kì í bímọ kó má jọni. Bẹ́ẹ̀ kẹ̀, ṣé ọmọ tí ẹyá bá bí ẹyá ní í jọ? Bẹ́ẹ̀ kẹ̀, ọmọ òmìrán kò gbọdọ̀ ya rárá. Ọmọ ẹ̀yá bí ẹ̀yá, ọmọ ejò bí ejò. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn oníkálukú ni yóò mọ irú ibi tí òun kángun sí. Adá fún ìròyìn yìí níbi tí a ti kà pé àjọ ní èyí tó ń gbógun ti oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ NDLEA, ló ti fi ariwo bọnu báyìí níbi ìṣọwọ́ mu oògùn olóró ní bó ṣe joyè láńpeléke ní ìpínlẹ̀ Abia. Ó ní ní báyìí Ó jẹ́ ohun tó ti jẹ́ abéwúdé gbà láti máa rí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ píníṣín píníṣín tó fi mọ́ ọmọbìnrin àti ọmọkùnrin níbi wọ́n ṣe ń lo oògùn olóró ní ìpínlẹ̀ náà o. Gẹ́gẹ́ ohun ọ̀gá àgbà àjọ náà ní ìpínlẹ̀ Abia, ìyẹn Ọ̀gbẹ́ni Dogo Yusuf, ló fọ̀rọ̀ náà léde lánàá lákòókò sísàmì sí àyájọ́ gbígbógun ti oògùn olóró àti àwọn oògùn tí wọ́n ti fòfin dè fún ti ọdún yìí. Ó ní ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ìjọba nìkan mọ́ o. Ó ní gbogbo tolórí tẹlẹ́mù ló kàn láti gbógun ti ìwà burúkú yìí ní bó ṣe gbogbo ní pàtàkì ní ìpínlẹ̀ náà o. Yusuf ó jẹ́ kó di mímọ̀ pé nǹkan yìí ó ti ń pọ̀ sí ní bó sì ti wà nínú àkọsílẹ̀ lọ́dọ̀ àjọ náà pẹ̀lú àwọn tó ti lùgbàdì wàhálà àti àwọn àtúnṣe tí àjọ náà ṣe lọ́wọ́lọ́wọ́ fún àwọn ènìyàn wọ̀nyí. Ó ní ṣé ká má tanra wa, àwọn gbọ̀ngàn tí àwọn ń ṣàmúlò láti máa kó àwọn ọmọ tí ọwọ́ bá bà wọ̀nyí sí, ó ní gbọ̀ngàn náà ó ti kún àkúnfàyà o àti pé kò gbà wọ́n mọ́. Ó ní kódà ó ti le kokoko bí ojú ẹja báyìí. Nítorí ìdí èyí, àkókò ti tó fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé wọ́n ń gbógun ti lílo oògùn olóró láwùjọ o. Ó ní kódà ó ti le débi pé ààyè kò gba àwọn ọmọ wọ̀nyí mọ́ níbi tí àwọn ń kó wọn sí o. Bẹ́ẹ̀ kẹ̀ kí oníkálukú kó wà lójúfò láti rí i pé àṣà burúkú báwọn yìí ó di ohun ìgbàgbé ní pàtàkì ní ìpínlẹ̀ Abia. Ìwé ìròyìn The Guardian ló ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìkànnì Al-Iyamoye TV Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ má joyè adánìkànjọpọ́n bá a ṣe máa ń pariwo sí wa ní gbogbo ìgbà pé bí a ṣe ń gbádùn ẹ̀, ẹ jẹ́ kí àwọn tó kù náà kí wọ́n máa gbádùn ẹ̀. Ẹ bá wa pín káàkiri kí a jọ jàǹfààní ẹ̀. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìkànnì Al-Iyamoye TV Radio nílùú Abẹ́òkúta. Táwọn èèyàn ìlú bá ní Ààrẹ Ọ̀nà Kakanfò pé iṣẹ́ tó ń ṣe kò kún àwọn, bí wọ́n bá wá ń gbèrò ibi sí Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ọgbọ́n kí wọ́n kó ogun jàlùkọ́ ni wọ́n ń dá? Bẹ́ẹ̀ kẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò sì rèé, iṣẹ́ aráàlú ló ń ṣe. Ẹ má bínú sáré Ọ̀nà Kakanfò, bẹ́ẹ̀ bá bínú sáré Ọ̀nà Kakanfò, ó ṣeé ṣe kí àwọn alálẹ̀ bínú. Ẹ má dán wò, gbéwudé ni, ẹ má dán wò, èèwọ̀ ni. Adá fún èrò yìí níbi tí a ti kà pé nínú ọ̀rọ̀ wáàsí tí ó ṣe lánàá ní Yídì nílùú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún ti àdúrà ọdún iléyá, ẹni tó jẹ́ ọ̀tún lèmọ́mù àgbà ìlú Ìwó yẹn Ṣéwù Àṣìmíyù Ẹja Lónìbù, ó ti kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n má ṣe gbèrò ní gbígbógun ti àwọn aṣáájú nínú ìjọba o. Bákan náà, ó ní ohun tí a gbọ́dọ̀ ṣe pẹ̀lú àwọn aṣáájú wọ̀nyí ni ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ o láti lè jẹ́ kí wọ́n ní ìfẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣáájú nínú ẹ̀sìn tó fi mọ́ àwọn balayé, ó ní gbogbo wọn ni a gbọ́dọ̀ máa bu ọlá fún ká sì máa gbọ́ràn sí wọn lẹ́nu o. Ló ní àpẹ̀yìndà nǹkan bẹ́ẹ̀ kì í dára o láti sọ wípé ká máa gbógun tì wọ́n. Ó ní ohun tó léwu gbà ni o. Ó ní nǹkan tó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa ṣe ni pé kí wọ́n máa gbàdúrà fún wọn o, ká máa gbàdúrà fún àwọn aṣáájú bíi ààrẹ, àwọn gómìnà, àwọn ọba aládé, àwọn olóyè kànrìnkànrìn láàrin ìlú tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ aṣáájú nínú ẹ̀sìn. Ó ní nípa ṣíṣe báwọn yìí, orílẹ̀-èdè Nàìjíríà yóò làmìlaka fún gbogbo àwọn ohun rere tí à ń pòǹgbẹ fún. Ó ní ṣùgbọ́n láti máa gbèrò búburú sí wọn, ó ní ó jẹ́ ohun tó léwu púpọ̀ púpọ̀. Ó ní a gbọ́dọ̀ máa gbàdúrà fún wọn o, ká máa gbàdúrà fún àwọn gómìnà, ká máa gbàdúrà fún àwọn ọba aládé, ká máa gbàdúrà fún àwọn tí wọ́n jẹ́ aṣáájú nínú ẹ̀sìn àti àwọn tí wọ́n juni lọ. Ó ní nípa ṣíṣe báwọn yìí, orílẹ̀-èdè Nàìjíríà yóò tètè gòkè àgbà, nítorí pé bá a bá ń gbàdúrà fún wọn, àdúrà tí à ń gbà fún wọn, Ọlọ́run gan tó jẹ́ Ọlọ́run ọba àlá yóò gbọ́ ní ọ̀run láti rí i pé gbogbo nǹkan tí à ń ṣe àṣojúsùn fún ní rere lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo rẹ̀ ni yóò tẹ̀ wá lọ́wọ́. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ láti mọ kúlẹ̀kúlẹ̀. Ẹ jẹ́ ká lọ mú ìwé ìròyìn Punch tó jáde fún ti òní. Bákan náà, A sì tún ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó nígbà tí wọ́n ti pọ̀ ọmọ Balógun. Ọ̀nà dà tí ìdágìrì kò ní wọ̀lú, ọ̀nà dà tí ẹsẹ̀ gìrì kò ní wọ̀de. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà pé olú-iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ó ti fìdí rẹ̀ múlẹ̀ lánàá o pé ọwọ́ tòun ti tó àwọn èèyàn mẹ́ta kan léyìí tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa ọmọ ológun ojú omi kan tí wọ́n ń pe orúkọ ọmọ ogun ojú omi náà ní Akíngbóhùnmi. Ìròyìn yẹn ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ gẹ́gẹ́ bí a ti kà á síwájú sí i. Ìròyìn ṣàlàyé pé àwọn ọmọ àlùsí kan ni wọ́n kọlu ẹni náà lọ́jọ́ Ajé lẹ́yìn tó ní gbólóhùn asọ̀ kan pẹ̀lú ọlọ́kadà kan tí wọ́n jọ ń wẹ̀kẹ̀ ò. Lẹ́yìn náà ni wọ́n kọlu ológun náà tí wọ́n sì ṣe é ní ìṣekúṣe. Àwọn èèyàn gbìyànjú ní bí wọ́n ṣe gbé ológun náà dìgbàdìgbà tí wọ́n gbé e lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ó padà gbẹ́mìí mì. Ṣé bí wọ́n ṣe lù ú yìí ó ti kọjá nǹkan tí ó lè yè é. Nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn, oníṣègùn òyìnbó ó fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni náà ó ti gbẹ́mìí mì, ó kú fínfín o. Ẹnìkan tí kò dárúkọ rẹ̀ fún àwọn oníròyìn ó ní ọwọ́ tó àwọn afurasí ọ̀daràn yìí níbi tí wọ́n ti rí oníkálukú wọn mú nígboro Oǹdó. Ó ní kódà wọ́n rí ẹnìkan mú léyìí tí ó jẹ́ ìpínlẹ̀ mìíràn ni wọ́n ti rọ́wọ́ tó. Kódà ẹni tó jẹ́ alukoro ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Oǹdó yẹn, arábìnrin Fúnmiláyọ̀ Ọdúnlámì, ó ní iṣẹ́ ìwádìí tí ń lọ lórí àwọn afurasí ọ̀daràn náà. Ó ní ní kété tí iṣẹ́ ìwádìí tó bá ti parí, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó di ilé ẹjọ́ láti lọ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Ìwé ìròyìn Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà ni a ti rí ìròyìn eléyìí náà o tó ti kà pé àjọ kan tó ń rí sí ohun tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ lágbàáyé, ìyẹn àjọ International Institute for Tropical Agriculture, òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù, wọ́n ti ṣàlàyé pé ìdí rèé o tí ìjọba àti àwọn aládàáni tí wọ́n fi gbọ́dọ̀ gùn lé dídókòwò sínú iṣẹ́ àgbẹ̀. Wọ́n ṣàlàyé pé nípa ṣíṣe nǹkan báwọ̀ yìí yóò fa ojú àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ra o láti rí iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tó làmìlaka láti máa ṣe o. Èyí ló hàn dé nínú àwọn ọ̀rọ̀ kan tó jẹyọ lákòókò ìpàdé àpérò tó ní ṣe pẹ̀lú ọgbọ́n àtinúdá láti jẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó tún lè tẹ̀síwájú nílẹ̀ Nàìjíríà lè tí àwọn ọ̀dọ́ lẹ́ka iṣẹ́ àgbẹ̀ ṣe agbátẹrù rẹ̀ láìpẹ́ yìí nílùú Èkó. Kódà ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ náà ló wáyé pẹ̀lú àtìlẹ́yìn àjọ IITA tó fi mọ́ àjọ kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Mastercard Foundation àti ìbáṣepọ̀ tó lọ́rìn ní ilé ìfowópamọ́ Ecobank. Síwájú sí i, a kà á pé nínú àwọn tó wà níbi ètò àpérò náà láti rí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, àti àwọn tí wọ́n jẹ́ aṣáájú láti ilé ìfowópamọ́ lóríṣiríṣi nílẹ̀ adúláwọ̀. Ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ, gbọ̀nàgbọ̀nà ni bí ọ̀nà tẹ́nìkan ò lè rìn tán. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí kí n fi káàdì ìròyìn nílẹ̀ níbi tí a ti kà pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, nílẹ̀ Nàìjíríà wọ́n ti fi àdúnú wọn hàn lórí àwọn tó sọ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti ìjọba àpapọ̀ nílẹ̀ Nàìjíríà ń ṣe ni wọ́n ń ṣe àwọn òfin ní èyí tó ń jẹ́ kí ara máa ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó tún wá burú jáì níbi pé ìjọba kò bìkítà fún ṣíṣe àwọn ohun tó lè mú ìnira wọ̀nyí kúrò. Bákan náà ni wọ́n tún kàn sáwọn ẹlẹ́sìn mùsùlùmí pé kí wọ́n lo àkókò ọdún iléyà yìí láti gbàdúrà sí Ọlọ́run Ọba Allah pé kó dá sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láti jẹ́ kí ìdájọ́ òdodo kó fìdí múlẹ̀ nílẹ̀ Nàìjíríà, kí ara kó sì tu tolórí tẹlẹ́mù. Ẹgbẹ́ òṣèlú PDP nínú àtẹ̀jáde tó fi léde láti ọwọ́ akọ̀wé ìpolongo rẹ̀ yẹn Débọ̀ Ológun Àgbà lánàá, ó ké àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú ìrọ̀jú o pẹ̀lú bí nǹkan bó ṣe ń dànbò lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí. Ó ní Síbẹ̀ náà, ohun tí ó kù á kù ní ká máa gbàdúrà. Nígbà tó ń kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí fún ọdún iléyà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ó tún rọ̀ wọ́n pé kí wọ́n kún fún àdúrà o, pé kí Ọlọ́run ọba Allah kó ṣíjú àánú wò wá nílẹ̀ Nàìjíríà àti pé kí a lè ní ìdájọ́ òdodo síwájú sí i. Ó rọ àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n ní ẹ̀mí sùúrù àti ìfàyàrán ìrètí àti pé kí wọ́n gbàgbọ́ nínú Ọlọ́run ọba Allah. Ó ní nípa nǹkan báwọn yìí, ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí ó ń ṣe òjòjò, ó ní láìpẹ́ láìjìnà ó máa dìde wọn lé padà pẹ̀lú ìlera tó mókun o. Ó ní láìpẹ́ láìjìnà yọ̀tọ̀mì la máa wà. Ó ní kí wọ́n má ṣe jẹ́ kí àwọn ìpèníjà tí à ń kojú nílẹ̀ Nàìjíríà lọ́wọ́ yìí, kí wọ́n má ṣe jẹ́ kó sú wọn o. Ó ní láìpẹ́ láìjìnà dídùn lọ́sàn máa so. Ìwé ìròyìn The Sun ló ní púpọ̀ ìròyìn yìí ní àárọ̀ òní. Ebi báyìí náà sì ni ẹ jẹ́ ká àfìgègùn fún ti òní, torí pé bá a bá rẹ wo ojú aago àrí pé aago ń lọ lóní wẹ́rẹ́dìwẹ́rẹ́, bí Wálé ló yí aago náà ní bí SMD ní kò tiẹ̀ yéèyàn, torí ìgbà wo náà ni mo bẹ̀rẹ̀ ìròyìn, ìṣẹ́jú 3 péré ni mo lò, ọ̀nà aago ti lọ. Tó o yàn ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún ti òní, alùlọ́gbọ̀n pé ẹ ṣe é pọ̀ lágbára Ọlọ́run. Ọdún iléyà tí a ṣe ní ọdún yìí, ètò tó ń bọ̀ aṣojú ẹ̀mí wa láṣẹ ìdùà, gbogbo tí à ń pòǹgbẹ fún ní rere, gbogbo ẹ̀ ní Ọlọ́run ló máa fi tẹ́ wa lọ́rùn púpọ̀ púpọ̀. Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọmọ bá gúnlóyè bí òyìnbó ogunlẹ̀ ìlú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Wálé Lẹ́gbẹ̀dẹ́, òní àbójú ẹ̀rọ tó ń jẹ́ kí ẹ máa rí wa wò nílé, òun àti aránni. Bákan náà SMD òun ni ọlọ́wọ́ bọ́tìnì tó ń gbé sókè tó ń gbé sódò. Ó ní ó ṣeun lọ́bẹ̀ẹ́ ṣeun gbogbo ẹ̀ tí ẹ bá fi jẹ́ fún tòní, àlùlọ́gbọ̀n pé ẹ ṣe ń pọ̀, ẹ ṣeun ẹ̀ lẹ́bẹ̀ wọn.